Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Wo àǹfààní tó jẹ́ bí ìjọba ṣe gbé NNPC fún aládàáni. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ti fi léde pé iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ epo pẹtiróòlù lórílẹ̀-èdè Nàìjíríà ti kúrò ní ọwọ́ ìjọba bọ́ sí ọwọ́ àwọn aládàáni. Ní ìlú Àbújá ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tí Ààrẹ Buhari sì ní ìgbésẹ̀ náà yóò pèsè epo pẹtiróòlù tí àwọn ọmọ Nàìjíríà nílò fún wọn. Bákan náà ni Ààrẹ Buhari ní iléeṣẹ́ NNPC náà yóò sì lè figagbága pẹ̀lú àwọn ẹ̀ka mìíràn bíi tirẹ̀ lágbàáyé. Àmọ́ ìbéèrè tí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà béèrè ni kí ni àǹfààní tó wà nínú bí ìjọba Ààrẹ Muhammadu Buhari ṣe ta iléeṣẹ́ epo pẹtiróòlù náà? Kí ni àǹfààní tó wà fún àwọn ọmọ Nàìjíríà ní títa NNPC? Onímọ̀ ní ẹ̀ka iléeṣẹ́ epo pẹtiróòlù Ọ̀jọ̀gbọ́n Ahmed Isa Haruna ní ìgbésẹ̀ ìjọba kò ní yí àwọn olùdarí ẹ̀ka náà padà tàbí gba iṣẹ́ lọ́wọ́ wọn, tó sì ní kò sí ohun tuntun kan tí yóò wáyé tàbí yípadà pẹ̀lú títà rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ká ní àwọn aládàáni tí yóò gba iléeṣẹ́ náà yóò tún àwọn ikọ̀ ìwọ epo ṣe ní pẹ̀lú àdéhùn bóyá nǹkan mèremère kò bá jáde láti ibẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà. Ó ní àmọ́ ó ṣeéṣe kó jẹ́ níṣe ni àwọn aládàáni náà yóò sì máa gbé epo wọlé láti òkè òkun, eléyìí tí onímọ̀ náà ní kò lè mú oríire kankan dání fún àwọn ọmọ Nàìjíríà. Onímọ̀ náà ní bí ẹ̀ka iná mọ̀nàmọ́ná ṣe di bó ṣe dà lẹ́yìn tí ìjọba tà á ni yóò rí fún ọ̀rọ̀ epo pẹtiróòlù náà. Àmọ́ onímọ̀ mìíràn Kailani Muhammadu nínú èrò tirẹ̀ ní eléyìí yóò mú kí epo pẹtiróòlù wá yanturu ní iye owó tí kò ní kánni léegungun ẹ̀yìn fún àwọn ọmọ Nàìjíríà. Bákan náà ló ní ìgbésẹ̀ tuntun ni yóò sì fún àwọn olùdókòwò láti òkè òkun láàyè láti wá dá iléeṣẹ́ sílẹ̀ ní Nàìjíríà, pàápàá ní ẹ̀ka iná mọ̀nàmọ́ná, ètò ẹ̀kọ́, ètò ìlera àti ojú ọ̀nà. Ó fi kún un pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère ni yóò mú wá fún àwọn ọmọ Nàìjíríà bí ìjọba ṣe gbé lé àwọn aládàáni lọ́wọ́. Bákan náà ni yóò fún àwọn ọmọ Nàìjíríà ní àǹfààní láti ra shares ní NNPC gẹ́gẹ́ bí olùdókòwò níbẹ̀. Àmọ́ àwọn onímọ̀ náà ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà ló sì ní iléeṣẹ́ NNPC tí wọn yóò sì máa ṣàkóso rẹ̀, àmọ́ wọ́n ti tà á fún àwọn olùdókòwò. Orílẹ̀-èdè Nàìjíríà ló ní epo pẹtiróòlù jùlọ ní Áfíríkà. Ìwádìí fi hàn pé orílẹ̀-èdè Nàìjíríà ló ní epo pẹtiróòlù jùlọ ní Áfíríkà pẹ̀lú bẹ́rẹ́ mílíọ̀nù 2.5 tí wọ́n pèsè ní ojúmọ́ lábẹ́lé. Èyí mú kí Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kẹfà ní gbogbo àgbáyé tó ní epo pẹtiróòlù jùlọ. Àmọ́ ìwà jẹgúdújẹrá àti wọ̀bìà ní ẹ̀ka náà pẹ̀lú àìsí pápákọ̀ ìwà epo àti títún epo dà sí pẹtiróòlù lọ́nà Ìgbàlódé rìfánárì ló dojú ẹ̀ka náà bolẹ̀ láti bíi 60 ọdún sẹ́yìn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.